Emmanuella Ẹlẹ́bà Yẹ́lò tiwa, ìyẹn Sẹ́ríkì Ìyálájẹ́ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn tọ́, ó mọ̀ jáde fún iṣẹ́ àkọ́kọ́ rẹ̀ gẹ́gẹ́ bíi Sẹ́ríkì Ìyálájẹ́. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní ju àwọn òkò ọ̀rọ̀ ńláńláńlá lù ó. Èyí sì lohun táwọn èèyàn ń sọ tá a mú wá sétí ìgbọ́ yín. Ǹjẹ́ Emmanuella Ẹlẹ́bà Yẹ́lò tí wàá jẹ oyè Sẹ́ríkì dáràn báyìí? Ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bíọ́lá Adébáyọ̀, ìyẹn Talk to Be tiwa, lẹ́yìn ìgbà tọmọbìnrin yìí bẹ̀bẹ̀ tán, tó sì tún delete fídíò táwọn yẹn tó ń ju òkú ọ̀rọ̀ lù ú, ó ti gbójú báyìí o, tó sì ti sọ wípé òun ò send ìyá fucking anybody. Ohun tó sì ṣe òun la fẹ́ gbé yín débẹ̀ báyìí. Ìgbésẹ̀ tuntun tọmọbìnrin yìí gbé lẹ́yìn tó bẹ̀bẹ̀, tó delete fídíò, tẹ̀sí tó kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́, ó ti gbé ìgbésẹ̀ tuntun. Èyí ní ìgbésẹ̀ ọ̀hún. Lẹ́yìn náà tó ti gbọ́ ohun tí àwọn èèyàn tó ń sọ nípa Kọ́lé Oṣó, ìyẹn Ìtẹ̀lẹ̀ the Icon, lẹ́yìn ìgbà tó sílé lọ́jọ́ tàná, ilé tọ́wọ́ di 800 million. Yìí mọ̀ làwọn táwọn èèyàn mọ̀ sí tó ń jẹ lẹ́nu yànmùyànmù lórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí o. Ìlànà ká gbé yín débẹ̀ o. Tàbí Simple, ìyẹn aya Portable Ọmọlálọ́mí nígbà kan rí tọ́, ọmọbìnrin náà yẹ̀yẹ́ Portable níta gbangba o. Ó rọ̀ mí sí Portable ń dì ẹja gbé yín débẹ̀ ohun tó ṣẹlẹ̀ gangan níbi òde ọ̀hún. Eléré ló kúkú fẹ́ dá wàhálà lẹ̀. Ẹ̀jẹ̀ ìjà yín sí, ẹ fi kalẹ̀ sí, ẹ̀jẹ̀ jọ jẹ́ mùkúnnù ròyìn tá a tún kó wá lọ́jọ́ tòní o. Lórí ọ̀rọ̀ ìyẹn Ìtẹ̀lẹ̀ the Icon, ọmọkùnrin tó ṣe ribiribi ni, tó sì ṣe bẹ́ẹ̀ tó lọ ra ilé tó worth 800 million ṣebí lọ́jọ́ tàná, lọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń kí ọmọkùnrin yìí kú oríire ńláńlá eléyìí tó ọmọkùnrin yìí ṣe, tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì dùn gan-an. Bẹ́ẹ̀ gan bá sì rí ilé ọ̀hún, kódà àwòsí fìlà lóòótọ́ ní ilé ọ̀hún. Ǹjẹ́ iná tí wàá gbọ́n tó tún wá ṣe lẹ́yìn ìgbà tó tún kọ́lé tán? Ṣé ẹ jẹ́ mọ̀ pé nígbà ọjọ́ òbí rẹ̀ lọ́mọkùnrin ra mọ́tò dẹ̀ǹdẹ̀ ní ńláńlá méjì tó sì jọra wọn dáadáa? Èyí làwọn èèyàn tí ìjẹ́ tán lórí ayélujára, táwọn èèyàn sì sọ pé àà, Ìtẹ̀lẹ̀, ìwọ náà ló tó bẹ́ẹ̀. Ọlọ́run sì ń gbà fọmọkùnrin lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́wọ́lọ́wọ́ bá Ìtẹ̀lẹ̀ bẹ́ẹ̀ láti rí gbọ́ pé ó tún ti ra mọ́tò bọ̀gìnì fún ìyàwó rẹ̀ náà o. Àwọn olóyìnbó tiẹ̀ mọ́ sọ wípé behind every successful man is a woman o. Àwọn obìnrin máa ń dúró gbágbáágbá lẹ́yìn àwọn ọkọ wọn. Gbogbo ọkùnrin tẹ́ ẹ bá rí tó soríire, tó sì jẹ́ èèyàn láyé, obìnrin lè bẹ̀rẹ̀ ẹ kí lẹ̀ ń sọ yìí. Àwọn obìnrin bẹ̀ gangan ni ẹ jẹ́ akíkú sẹ́. Bí Ìtẹ̀lẹ̀ the Icon ṣe wá lọ ra mọ́tò bọ̀gìnì fún ìyàwó rẹ̀ náà, tó sì fi sí ilé papọ̀ mọ́ ilé tó kọ́ sí ìpínlẹ̀ Lẹ́kì ní ìlú Èkó, eléyìí kan mọ̀mọ́ ọkàn pọ̀. Èyí làwọn olólùfẹ́ rẹ̀ sì tó ń rí lórí ayélujára tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí pé tọ́, Ìtẹ̀lẹ̀ the Icon ti gbìyànjú o, ó sì ṣe dáadáa. Kódà in tó ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń kí i pé àwòsí fìlà nílé lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ ní tẹ̀ tí ń lù lọ́gọ̀ọ́ ẹnu pé tọ́, Ìtẹ̀lẹ̀ the Icon, ilé rẹ̀ yìí yóò dá fún àwọn fíìmù lóríṣiríṣi lọ́lọ́kan ọ̀jọ̀kan tá a bá ti fẹ́ shoot báyìí. Ilé rẹ̀ yìí ó máa dáa, ó máa dáa fún location o. Kódà níṣẹ́ láti máa rọ́ gíìrì wá sílé rẹ̀ lásìkò yìí ni. Èyí la tún rí gbọ́ ta ní ká tún mú wá sí tí ìgbẹ̀yìn olólùfẹ́ tí a náà pèsè. Ẹ gbọ́ pé lẹ́yìn ìgbà tí Ìtẹ̀lẹ̀ the Icon tó sílé ilé aláwọ̀ àwòsí fìlà tán, ó tún ra mọ́tò bọ̀gìnì fún ìyàwó rẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń kí Ìtẹ̀lẹ̀ the Icon kú oríire lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìtẹ̀lẹ̀, ẹ̀yin náà kí kú oríire lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórí ọ̀rọ̀ Portable àti aya rẹ̀ yẹn Àṣàbí Simple, Àṣàbí Simple tó jẹ́ gbajúmọ̀ òṣèré lẹ́wà ní, tó sì jẹ́ aya lọ́dẹ̀dẹ̀ Portable Ọmọlálọ́mí, bó tiẹ̀ jẹ́ wípé tírélà ti gbàrin wọn tí ìjà ńlá sì bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn, àwọn méjèèjì ọ̀rẹ́ lásìkò yìí a mọ̀, ṣùgbọ́n ìyá ọmọ rẹ̀ náà lásìmọ̀ pé níbi òde kan tí Àṣàbí Simple kúkú lọ, ńlọlọ́rin mọ̀ tí ń kí Àṣàbí Simple mọ́ Portable. Bí Àṣàbí Simple ṣe ń wọlé bọ̀ lólórin tí ń kì í, tó sì ń forúkọ Portable kì í mọ́ la làṣàbí Simple bá ọba tu tókè, ọba fojú gba oní láyéláyé kí wọ́n mọ̀ kí òun pọ̀ mọ́ Portable mọ́ o, kí wọ́n mọ̀ forúkọ Portable kí òun rárá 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 ni. Láwọn yẹn bá ní à ó sábìmọ fún bàbá ọmọ rẹ̀ sá ni. Ọ̀rọ̀ yìí di yánpọnyánrin lórí ayélujára, táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn fans Portable bẹ̀rẹ̀ sí ní drag Àṣàbí Simple pé kí ló mì pé kí wọ́n mọ̀ forúkọ Portable kí òun mọ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá jà síbi ká wá kú ni, àbí bẹ́ẹ̀ tiẹ̀ wá jà síbi kí wọ́n wá mọ̀ forúkọ rẹ̀ pé àwọn ọmọ rẹ̀ tó bí fún mọ́ ni. Ọ̀rọ̀ yìí di wàhálà rántó lórí ayélujára. Àwọn olólùfẹ́ Portable níṣe ni wọ́n ti ń tag Portable pé sóò ti gbọ́n tá Àṣàbí Simple ṣe lóde tó ní kán mọ́ forúkọ rẹ̀ pé òun mọ́ o, belére ṣe ń forúkọ rẹ̀ kì í lọ́ọ́ yarí òtútọ́kè tó fojú gbà ni o.
Àwọn èèyàn bá ní ẹ farabalẹ̀, ẹ gbọ́ látọ̀dọ̀ Portable. Portable ní tí yóò fojú rẹ̀ rí, kódà yóò bù débi wípé yóò sì tún ṣe orin fún un. Èyí la rí gbọ́ tí tó ń jà ràìnràìn lórí ayélujára o. Ta ní ká tó mú wá sí ti ìgbọ́ ẹ̀yìn tíàntíà náà. Ìsẹ́yìn náà ti gbọ́ wípé Àṣàbí Simple aya Portable lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí, ó ti tó kí fojú gbà ó bó ṣe ń wọlé bọ̀ lóde kan lọ́sẹ̀ yìí, tẹ́lẹ̀rẹ́ sì ń kì í tó forúkọ Portable kì í ọ̀yarí ní onìkan mọ́ pé òun bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, gbajúgbajà òṣèré ilẹ̀ wa ni pẹ̀lú ìkànnì Talk to B rẹ̀. Ẹ mọ̀mọ́ sọmọbìnrin yìí lẹ́nu, ẹ mọ̀mọ́ kó bọ́mọbìnrin yìí, ẹ mọ̀mọ́ sọmọbìnrin yìí dìdàkudà láriwo táwọn èèyàn mọ̀ sí tó ń pa lórí ayélujára. Ṣùgbọ́n ohun kan tí Bíọ́lá Adébáyọ̀ ṣe lọ́sẹ̀ yìí lẹ́yìn ìgbà tó túbá tán lọ́wọ́ àwọn èèyàn, tó sì delete fídíò, ìyẹn fídíò Bàbá Ìjẹ̀ṣà táwọn èèyàn ń bú lé lórí. Lẹ́yìn ìgbà tó ọmọbìnrin delete fídíò náà tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì tún ti jáde tó sì tún ń bú Bíọ́lá Adébáyọ̀. Kí lẹ fẹ́ kí Bíọ́lá Adébáyọ̀ ṣe gan? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń sọ wípé ẹ wá fọmọbìnrin lọ́rùn lẹ. Ẹ mọ̀ tí Bíọ́lá Adébáyọ̀ ṣe, kò rán ìyẹn anybody mọ́, ó ti bẹ̀bẹ̀. Àwọn tó ń follow ti unfollow rẹ̀, àwọn tó ń bu ń bu, àwọn tó ń ṣe fídíò ń ṣe fídíò. Kò rán ìyẹn anybody, ó gba studio lọ báyìí ni, tó sì dà àwọn fọ́tò rẹ̀ ńláńlá tó dáa tó rẹwà dáadáa. Olè wọ́n lójú mọ́ màwòrán yìí, ó dà síta sórí ìkànnì Instagram rẹ̀. Làwọn èèyàn bá ń sọ pé kó ń bẹ́ẹ̀ yẹn náà, Bíọ́lá Adébáyọ̀ àlámọ̀ gba tiẹ̀ ní gbogbo ọjọ́ kọjọ́ ni. Làwọn olólùfẹ́ rẹ̀ bá ń sọ fún pé wo mọ́ gbọ́tẹ́lẹ́gàn ohun tí wọ́n bá rí kí wọ́n wí. Ó ti bẹ̀bẹ̀, ó ti delete fídíò, ó ti ṣe ń tọ́ ẹ kó o ṣe síbẹ̀. Àwọn sì tún ń jáde láti tún ti bú ọmọbìnrin yìí. Ó ní àwọn èèyàn ní ẹ má dá mọ́ Bíọ́lá Adébáyọ̀, má dá wọn lóhùn, ohun tó bá wù ẹ́ lẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ. Ó ti ṣe ń tọ́ yẹ kó o ṣe tọ́. Èyí la tún rí tó tún já rìnrìn lórí ayélujára pé tọ́ ibo la fẹ́, kí la fẹ́ fi táyé lọ́rùn gan, kí la fẹ́ fi táwọn èèyàn lọ́rùn. Bíọ́lá Adébáyọ̀ ó ti ṣe ń tẹ́ ẹ ní kó ṣe, ó delete fídíò, ó wá ó ṣe fídíò fún yín, ó bẹ̀bẹ̀, still yet náà ẹ ariwo rẹ̀ lọ́tún lọ́sì làwọn sì tún pa lórí ayélujára. Àwọn èèyàn sì tún fọ ọmọbìnrin lẹ̀, kò rí tẹ́nibọ́dì rò mọ́ báyìí. Ó lọ sí stúdíò ni tó sì yà àwọn fọ́tò rẹ̀ tó dáa tó dáa, ó sì gbé sórí ìkànnì Instagram rẹ̀. Ìlàrí gbọ́ta ní ká tètè mú wá sẹ́yìn olódùgbẹ́ tiwa náà pé ẹ̀gbọ́n tí Bíọ́lá Adébáyọ̀ ṣe, ó ní tọ́ ó tọ́ bá wọ ẹlẹ́nu lè fẹnu rẹ̀ sọ lásìkò tó wà tá a wà yìí o, òun ò lè wá fa hypertension parọ́. Ọ̀rọ̀ Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò Sẹ́ríkì Ìyálájé tiwa lọ́mọ tó ń já rìnrìn báyìí lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí o, látàrí bí Emmanuela ṣe jáde fún first assignment ẹ̀, ìyẹn iṣẹ́ àkọ́kọ́ tí ó ṣe lẹ́yìn ìgbà tó di Sẹ́ríkì Ìyálájé tán. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá mọ̀ ń bú ọmọbìnrin yìí, wọ́n ní irú aṣọ wo ló tiẹ̀ lọ kó sí nígbà tó ṣe coronation tí wọ́n fi joyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ọmọ Emmanuela, wọ́n láwọn ò rí Emmanuela, àwọn ò rí kó post àwọn ọmọ rẹ̀ rí, pé ìgbà àkọ́kọ́ tí Emmanuela ó tiẹ̀ tún wá post àwọn ọmọ rẹ̀, ẹ́n ó tún wá post àwọn ọmọ tí wọ́n wá kó sínú aṣọ tí ò tiẹ̀ rẹwà, aṣọ tí ò da. Àwọn kan tiẹ̀ sọ pé Kampala ló lọ wọ̀ fáwọn ọmọ rẹ̀. Àà èyí àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ Emmanuela, ẹ gbọ́ kí n tiwọn, ẹ dákun. Ó wọ Kampala fáwọn ọmọ rẹ̀, kò wọ Kampala fáwọn ọmọ rẹ̀, èwo ń tiwọn? Lẹ́lòmíì bá tún sọ wípé kí wọ́n wojú àwọn ọmọ dáadáa, inú àwọn ọmọ ò dùn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ pé high class ní Emmanuela now. Gbogbo bó ṣe jẹ́ high class tó, àrà wọn tó wá ná owó bọ́ńdù bọ́ńdù níṣẹ́ la àrà wọn tí wọ́n sọ pé so lè náwó yẹn tán, mi ò lè náwó yẹn tán, so lè náwó yẹn tán, mi ò lè náwó yẹn tán. Wọ́n ní ààrẹ nìkan kan kó yọjú. Bẹ́ẹ̀ làwọn míì sọ wípé inú àwọn òǹbí rẹ̀ gan àwọn òròpó dùn sí àtàwọn èèyàn rẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan pé níṣẹ́ ní gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí Manuela ń kó kí àwọn ọmọ rí wọn níbi òde coronation tó ṣe. Eléyìí bú ayé àpọ̀ bá ń gbà táwọn èèyàn tẹnubọ ọ̀rọ̀ yìí lórí ayélujára. Bẹ́ẹ̀ làwọn míì sọ pé orúkọ tí Emmanuela fi lẹ̀ gẹ́gẹ́ bí surname, pé bò lórúkọ yẹn ṣe jẹ́ tọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ń sọ pé tọ̀ bọ́yá orúkọ ẹlòmíì tó tún wà bẹ́ẹ̀ fún Emmanuela ni. Bẹ́ẹ̀ lẹ́lòmíì sọ wípé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ o, àti yá àti bí n tó bá wọlé lọ́mọ̀lẹ́ fẹnu rẹ̀ sọ. Ẹ fi Emmanuela lẹ̀. Kí ló dé lórí ayélujára ẹ̀yin online in-law, ẹ fi Emmanuela lọ́rùn lẹ̀. Ọwọ́sọ tó dáa fáwọn ọmọ rẹ̀, kò wọ́sọ tó dáa fáwọn ọmọ rẹ̀. Bóyá àwọn èèyàn ńláńlá tẹ̀lé wọn ò tẹ̀lé, ẹ fọmọbìnrin yìí lẹ̀, ẹ jẹ́ kó ṣe ilé ayé rẹ̀. Àtìgbà tí Manuela ti kúrò lọ́dọ̀ ọba mi Wàsíù Àyìndé làwọn èèyàn ti fi lọ́rùn lẹ̀ lórí ayélujára. Kí ló dé? Sẹ́yìn rẹwà lọmọbìnrin yìí rẹwà ni, àbí ẹ̀yìn lówó lọ́wọ́ lọmọbìnrin yìí lówó lọ́wọ́? Àwọn kan sì tún ń wò pé tọ̀ Ọmọbìnrin yìí tọ́ka fi adé ìlé lórí, ọmọbìnrin yìí tọ́ka tún fún un lóyè yìí. Síbẹ̀síbẹ̀ ẹ̀ tó ń wá tí ọmọbìnrin yẹn ṣàfi sọ wípé òun ò ṣe, òun ò bínú gbélẹ̀. Ẹ filẹ̀ Emmanuella Ẹlẹ́bà Yellow. Ọ̀pọ̀lọpọ̀ àwa fans rẹ̀, gẹ́gẹ́ bí èmi kan gan, mo fẹ́ràn Emmanuella lọ́pọ̀lọpọ̀. Kí ìjọ wọn àti bàmí Wàsíù Àyìndé sì parí ní èròǹgbà tí mo máa ń gbà nígbà gbogbo pé àwọn sì lè padà sọ́dọ̀ ara wọn. Ìdùnnú wọn làwa ń wá nígbà gbogbo. Ẹ̀yin ọ̀la yín lọ, ẹ ti lè drag èèyàn jù, pàápàá lórí ọ̀rọ̀ Emmanuella. Èyí la rí gbọ́ tuntun lọ lórí ayélujára ta tó ní ká mú wá sétí ìgbẹ̀yìn olólùfẹ́ wa náà pé tọ́ ìtọ́mọ̀ sì tún sọ nípa Emmanuella ọ̀mọ̀ sí dáadùn. Bọ́mọbìnrin bá ń gbọ́ gbogbo orú àwọn ọ̀rọ̀ báyìí, ǹjẹ́ ìjẹ́ kínú rẹ̀ ó dùn àti kórè rẹ̀ tiẹ̀ sì yá láti rójú ṣe ọ́fíìsì eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fi lé lọ́wọ́ yìí. Láṣẹ Èdùmàrè, Emmanuella, ò ní jábọ́, ò ní dòkú òjijì, ò sì ní tẹ́ láwùjọ. Oyè tí wọ́n sì fi lé ẹ lọ́wọ́ láṣẹ Èdùmàrè, Emmanuella, ó ṣe pẹ́pẹ́pẹ́pẹ́, nǹkan ò ní sọmọ rẹ, ò sì ní dòkú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ fẹ́ràn rẹ o. Èròǹgbà tá a sì ń gbà ní wípé kó o dògbò. Ọlọ́run ọba sì bá wa lọ́ra ẹ̀mí rẹ láṣẹ Èdùmàrè.